وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. آمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذراكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فما يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. فمن يأتيكم بماء معين.
Alhamdulillahi rabbil alamin. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi al-akhyar wa sallama tasliman kathira.
صلى الله عليه وسلم.
Ummata imanin, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Arúgbó sí ọ̀dọ̀ Ọlọ́run ọba.
الحمد لله.
Ọlọ́run ọba tí ó tó yọ̀ǹda rẹ̀ fún wa látòtí máa wà nínú dáadáa yìí nírọ̀lẹ́ yìí.
الحمد لله.
Ọlọ́run ọba náà, ó náà ni ọba tí ń fún wa ní àǹfààní ká lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọba náà ni à ń bẹ̀ wípé kó jọ kó fún wa ní àǹfààní mímúlò.
آمين.
Torí pé ìyàtọ̀ ń bẹ láàrin pé èèyàn ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba àti wípé ń téèyàn ń gbọ́ yẹn ǹjẹ́ èèyàn ń mú lò. Ọ̀gọ̀rọ̀ yẹn náà ní ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń gbọ́ kò ṣe wọ́n láǹfààní. Nǹkan tí wọ́n ń gbọ́ kò sí àmúlò ń bẹ. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, nǹkan yẹn ó padà jẹ́ ẹ̀rí lé wọn lérí ni. Ọlọ́run kó jọ kó má ṣe ọ̀rọ̀ wa báyẹn.
آمين.
Ọlọ́run kó ṣe wá nínú ẹni tí yẹ pé gbígbọ́ ọ̀rọ̀ yẹn yóò ṣe ní àǹfààní, yóò jẹ́ kó wúlò fún ní ayé àti ní àlùkìyámà.
آمين. آمين.
Ibi tí a dé lẹ́yìn ìgbà náà, àtọ̀rọ̀ kí àtìkẹ́ fún Ànábì wa sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ọba kó bá ní ṣe àlékún ìyọ́nú ẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam àti àwọn aráalé ẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí bá ń tọ ojú pọnà náà tí ó fi rí jọ àlùkìyámà.
صلى الله عليه وسلم. آمين. آمين. آمين.
Lẹ́yìn náà, à ń bí Ọlọ́run ọba fún gbogbo àwọn onímọ̀ àpáta tí wọ́n ti lọ, Ọlọ́run bá ní ṣàmójúkò nínú àìfi wọn.
آمين.
Ọlọ́run ọba, gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù lórí dáadáa nínú wọn, Ọlọ́run bá gùn wọ́n lẹ́mìí, sì jẹ́ kí wọ́n rí kájọ rí àbọ̀ rẹ̀ jẹ́ níwájú ẹ̀.
آمين. آمين.
Innaka ala dhalika qadir wa anta bil ijabati jadir.
آمين. آمين.
Suratul Mulk, ó náà ní ibi tí a bá tafsir dé. A ti ṣàlàyé kí ni sura náà, kí ló kó sínú. A ti ṣàlàyé ntọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó sọ.
Ibi tí a dé ó náà ní àwọn ìlérí ìyà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣe fún gbogbo ẹni tó bá gbọ́rọ̀ Ọlọ́run Ọba tó bá gbọ́n etí nù, fún gbogbo ẹni tó bá gbọ́ ìkìlọ̀ Ọlọ́run Ọba tó bá sọ tutù ètè, tó kọ ìpàkọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọlọ́run Ọba ó ń fi àwọn tó ti ṣẹlẹ̀ kọjá dẹ́rù bà wá, ipe ká lè mọ̀ ipe òun Ọlọ́run Ọba òun òkú òbí òun òkú òláyè òun. Ọlọ́run Ọba wa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé àwọn èèyàn kan ń bẹ wọ́n ti ṣerú ń táwa náà sọ pé a fẹ́ ṣe nínú kọ́tọ́ Ọlọ́run Ọba. Àwọn èèyàn kan ń bẹ àwọn náà ti kọ́tọ́ Ọlọ́run Ọba rí. Ọlọ́run Ọba ń fi ìgbẹ̀yìn wọn ṣàlàyé gbígbẹ̀yìn ẹni tó bá gbọ́rọ̀ tí ò tẹ̀lé náà ṣe wá rí.
آمين والذي آمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير.
Allah subhanahu wa ta'ala ó fi ìsẹ̀mí ayé àwọn èèyàn kan ó fi ṣe ẹ̀kọ́ fún wa yí pé gbogbo ìgbà téèyàn bá ti ń yapọ̀ Ọlọ́run kó máa rántí pé à tọ́lọ́run ọba bá fẹ́ fi ìbálò tó fi bá àwọn umamu sabiqa, àwọn ìjọ ṣáájú tó fi bá wọn lò, tó bá fẹ́ fi yẹn náà bá wa lò bóun ló ti rí.
أمنتم من في السماء أن يخسف بكم الأرض.
Àwọn àfáà àṣàlàyé pé Ọlọ́run ọba ń bi wá ipe ṣé ẹ̀ ń fọkàn ẹ̀
أمنتم
ń fọkàn balẹ̀ alita amanun, ṣé ẹ máa fọkàn balẹ̀ ni wípé
من في السماء
ẹni tí ń bẹ ní sẹ́mà
أن يخسف بكم الأرض.
àwọn àfáà wá ní mọ́fì sàmà yẹn, apá kan sọ yìí pé màláìka Jibril, màláìka Jibril, apá kan sọ yìí pé rárá sultanu Ọlọ́run ọba, àwọn nǹkan ìṣèjọba Ọlọ́run ọba. Apá kan sọ pé rárá mọ́fì sàmà òun náà ni Allah. Ṣùgbọ́n tá a bá sọ pé Allah ni gbọ́dọ̀ pé mọ́fì sàmà, àwọn kan sọ pé ẹ̀wọ̀n ìjà sọ pé Allah àyíkòdé wọ́n tá a bá sọ pé Allahu ni, ó sọ pé sẹ́yìn fọkànbalẹ̀ sí ẹni tí ń bẹ nínú sẹ́mà.
سماء أمنتم من في السماء.
Ẹni tá a bá sọ pé tá a bá túbọ̀ tá a bá sọ pé Allah ni, wọ́n ní a jẹ́ pé yóò máa yaqtadi anna Allah asgharu mina sàmà. Kí ni ẹ̀yin máa túmọ̀ sí pé Ọlọ́run ọba kéré sí sẹ́mà? Nítorí pé gbogbo alájọmọ̀ tó wá sọ pé lágbájá ń bẹ nínú yàrá, gbogbo alájọmọ̀ yìí pé yàrá yẹn tóbi ju ẹtí mẹ́mẹ́ lọ. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
نعم نعم نعم.
Abẹ́ẹ̀kọ́ ni pé lágbájá ń bẹ nínú yàrá kò lè tóbi ju yàrá lọ kó wá wà nínú ẹ̀.
أمنتم من في السماء.
Ẹ rí pé ọ̀rọ̀ yìí sì rèé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àkídà ni. Tẹ́ pé èèyàn gbọ́dọ̀ mọ ibo ló fẹ́ tòsí lérí wípé àyà yìí tọ́lọ́run bá sọ yìí ló fi jẹ́ pé àwọn onímọ̀ kọ́lọ̀ ń kó yọ́nú sí wọn.
آمين.
Wọ́n fa ọ̀rọ̀ yìí mọ́ra wọn lọ́wọ́. Ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n náà ni pé Allah náà látú sí. Sóde torí pé àwọn tí wọ́n sọ pé ẹja tú sí Jibril, ẹja tú sí Sultanu, kí ni wọ́n sá fún? Wọ́n sá fún ká sọ pé mọ́fì sàmẹ́, ká sọ pé Ọlọ́run ọba Allah ni. Torí pé tàbá ti sọ bẹ́ẹ̀, àwọn sọ wípé yaqtadi anna samaa akbar min Allah. Ẹ̀dàkọ̀ ọ̀rọ̀ yẹn ó ṣe pàtàkì bó ṣe kéré tó yẹ àkídà ni. Wọ́n ní ó túmọ̀ sí pé sẹ́mà ó ṣe kí ni ó tóbi ju Allah lọ. Ṣùgbọ́n àwọn àǹfààní rárá, Allah náà ni, ṣùgbọ́n fi tó wà ń bẹ̀ yẹn, torí pé tá a bá lọ́dọ̀ àwọn onílé wọ́n sọ pé fi iṣẹ́ dharfiyya ni máa ń ṣe, ń ṣe dharfu al-makan, ń ṣe ààyè ibi tí èèyàn wà. Wọ́n ní ṣùgbọ́n nínú àyà yìí bá ṣe tu òun náà ni wípé a sọ wípé fi apá kan sọ wípé àkọ́kọ́ ó ní pé a lè tú sàmọ́ yẹn kọ́mọ̀ túmọ̀ sí sàmọ́, ká tú sàmọ́ yẹn sí al-ulu, nǹkan tó ga wàdí.
نعم.
Wọ́n ní apá kan sọ pé tọ̀ tàbàtà sọ kọ́lọ́ sọ pé àmì túmọ̀ bí sàmọ́, tá a sọ pé Allah ni mọ́rin yẹn ń sọ. Wọ́n ní a jẹ́ pé a lè tú sàmọ́ yẹn sí nǹkan tó ga. Ní kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n nítorí wípé a rí ìtọ́jọrú ẹ̀ náà nínú Al-Qur'anul Karim nígbà tí Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala ti ń sọ̀rọ̀ nípa òjò. Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala ó jẹ́ kó yé wa, ó sọ̀rọ̀ nípa òjò fún wa. Ẹ̀rọ jẹ̀mọ́, níbo ni òjò ti ń wá? Sínú sánmà lòjò ti wá? Ẹrù wípé àwọn onímọ̀ fi wọ́n fi rinlẹ̀ kò kàn wá. Àwọn onímọ̀ wọ́n fi rinlẹ̀ fún wa wípé òjò tí ń rọ̀ kìí ṣe inú sánmà ló ti ń wá, ẹ̀sùjò tí ń papọ̀ ma bayna sàmà wal ard, ẹ̀sùjò tí ń papọ̀ láàrin sánmà Àti bo àtilẹ̀ iná ni òjò ti ń wá. Allah subhanahu wa ta'ala kan tó sì fẹ́ sọ̀rọ̀ òjò fún wa, ó ní pé òun ló ń sọ̀kalẹ̀ fún yín, òun ló ń sọ̀kalẹ̀ fún yín láti sánmà.
والذي أنزل من السماء ماء.
Allah subhanahu wa ta'ala níbo mi ò lo fi pé láti inú sánmà ó ń fún yín ní al-matar, ń fún yín ní omi láti inú sánmà. So tó bá sọ pé fi yẹn wọn náà jẹ́ pé ìtumọ̀ sánmà mẹ́rin kí ni al-uluw, àyè tó ṣe kí ni o, àyè tó ga, ìtumọ̀ kan. Ṣùgbọ́n ìtumọ̀ tó lè tètè fún wa ní rọ́hà, tó lè fún wa ní ìsinmi jù, ó náà ni pé àwọn àfáà sọ pé káfẹ́ kan tún fi yẹ ká tún bí máa na àlá,
نعم.
ká tún fi yẹ sí máa na kí ni àlá.
على
Yóò wá máa jẹ́ pé ìgbà tó lọ́wọ́ bá sọ yí pé
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير.
tá bá sọ pé àlá la tú sí, a jẹ́ pé wọ́n túmọ̀ sí pé amintum man ala sama,
السماء
amintum man ala sama.
على السماء
Ṣé ẹ ń fọkànbalẹ̀ pé ẹni tó ń bẹ lókè sẹ́mà ìyẹn da ọfọkànbalẹ̀ ọfọkànbalẹ̀.
fọkànbalẹ̀ púpọ̀.
Àwọn báwọn ní kíta sọ bẹ́ẹ̀ wọ́n nítorí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala àti ríbi tó ti lo fí, tó sì jẹ́ pé ìtómi náà ni àlá. Ẹ jẹ́ ká wo àpéjúwe àkọ́kọ́. Ẹ̀rí pé ìgbà tí Fìràhùn tó ń sọ, tó sọ pé òun fẹ́ ka àwọn èèyàn má gbélébù ẹ́ sọ́tò tọ́ a àyà bíi 70 àbí 71. Nígbà tí Fìràhùn tó ń sọ nípa pé àwọn èèyàn tí wọ́n máa ń gbà fún Musa, òun ó ṣe kí ni, òun ó kàn wọ́n má gbélébù. Àwọn ni wala usallibannakum fi judu'in nakhli.
قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم في جذوع النخل ولتعلمن أينا أشد عذابا وأبقى.
Ẹ̀rí pé Fìràhùn nígbà tí Ọlọ́run ọba tí àwọn èèyàn tí wọ́n gbà fún Musa tán, ó ní àmọ́ntò,
قال آمنتم له قبل أن آذن لكم
ó ní ẹgbà Fìràhùn gbọ́, ẹgbà Musa gbọ́ ṣáájú kóhun Fìràhùn tó yọ̀ǹda fún yín kẹ́ ẹgbà gbọ́.
إنه لكبيركم الذي علمكم السحر
Ó ní ajẹ́ yí pé Musa yìí gẹ́gẹ́ ní ọ̀gá yín, alladhi allamakumu sihra, ó lé ọ̀gá yín tó kọ́ yín ní bí wọ́n ti ń padà, torí ẹ̀ lẹ́ fi padà ṣe kí ni o, lẹ́ fi padà gbà fún.
فلأقطعن أيديكم وأرجلكم من خلاف
Sẹ́gbọ́n tí Fìràhùn sọ, ó ní tó sẹ́ni gbé làwọn kan tí àná ìríyà kó warjulakum min khilaf. Ó ní òun ó gé ọwọ́ yín, òun ó sì gé ẹsẹ̀ yín min khilaf, òun ó gé nípa sípayọ.
فلأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم في جذوع النخل.
Wala ibi tá a fẹ́ lórí àṣà ìmùlẹ̀ àyà.
نعم.
Wala usallibannakum fi judu'in nakhli.
في جذوع النخل
Ó ní sì wàá ṣe kí ni wàá ròyìn lágbélébù. Wọ́n sọ lábẹ́yẹ̀ wọ́n kà bá gbélébù ní. La usallibannakum fi judu'in nakhli.
في
Nǹkan yìí máa ń wọ́n sọ pé fíbẹ̀ pé nǹkan yìí lágbélébù, nǹkan yìí sí inú igi dàbínù.
nù
Ṣé tí wọ́n fẹ́ kàn yín lágbélébù, ṣé wọ́n kọ́ la igi?
rárá o.
Wọ́n wàá tiẹ̀ ní ẹ̀bọ̀, wọ́n wàá rẹ́ igi padà, wọ́n wàá ní àti kàn lágbélébù. Nǹkan tó mí bẹ́ẹ̀ ni pé la usallibannakum ala judu'in nakhli.
ولأصلبنكم في جذوع النخل.
Sóyè wa jàmá, sóyè wa.
نعم.
So ẹni tí o bá ti kọ́ gbọ́ níta sọ yẹn yóò ṣe àyẹ̀ tú. Wípé máa ń fi sàmà ọba tí ń bẹ ló fi jẹ́ pé tó bá ka Yorùbá kan sọ pé ẹni tí ń bẹ nínú sẹ́mà. Tó bá ti tún ọba ti tún wá ajẹ́pá àbẹ̀rẹ̀ pé ṣé inú sẹ́mà tó lọ́wọ́ bá wà ẹ̀ àkọ́kọ́, ṣé sẹ́mà gba Ọlọ́run ọba? Tó bá sọ pé ẹ ó sọ pé ń bẹ nínú sẹ́mà ó gbà náà nù, ajẹ́pẹ́ tó sọ pé as-sama'u akbar min Allah. Nígbà wọn sọ ni pé sẹ́mà tóbi jọ Ọlọ́run lọ, ó sì ń sọ pé Allahu akbar. So yìí hàn, ó sọ pé Allahu akbar, Ọlọ́run ọba ló tóbi ju owó nǹkan lọ.
نعم.
Ó sì tóbi ju nǹkan sọ tó wá wà nínú sẹ́mà. Àkídà ni. So ti yà àwọn afáà ní ìtẹ́sọ yìí ti jìnnà ju kò yé wa.
نعم.
Ọ̀dà àwọn ní ẹ padà sí èyí tó Ọlọ́run ti bá a sọ̀rọ̀ pé Allah subhanahu wa ta'ala, ẹ lọ sọ́ọ̀tì Tawbah ayé ẹlẹ́kejì kíákíá. Allah subhanahu wa ta'ala ìta Ọlọ́run ọba subhanahu nígbà tó ṣe bàrá Tawbah, nígbà tó ṣe bàrá tó lóun bọ́ pábọ́sẹ̀ kó lọ́dọ̀ àwọn kèfèrí.
براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين فسيحوا في الأرض أربعة أشهر
Fasihu ìta fẹ́lú náà láti rí o. Ọlọ́run ní fasihu fil ardi.
فسيحوا في الأرض
Ẹ ọ sọ pé fasihu fil ardi, ẹ̀rìn nínú rẹ̀. Ṣé nǹkan tá tunu? Kí látúnjẹ́ mọ́?
فسيحوا على الأرض
Tá tunu pé ẹ̀rìn níbo? Lórí ilẹ̀. A jẹ́ pé fi a máa ṣiṣẹ́ kí ni?
على
Àlá. Láti sọ pé gbogbo náwó téèyàn bá kọ́ ní kíláàsì pátá, ẹ pé fi ṣe ẹtọ́ fi yíyà yín ṣe gbẹ́sà wo, ó tún nídìí pé àlàyé bẹ́ẹ̀ àwọn àlàyé tá à ń ṣe tó bá pàápàá jùlọ tó bá ti fi mọ̀ jáde àkìdá, tó bá ti ń ṣe ní nǹkan ṣe pẹ̀lú kíni, pẹ̀lú àkìdá. Ẹni pé lọ́ni fàṣíhù
فسيحوا في الأرض أربعة أشهر.
ẹ̀rìn lórí ilẹ̀ ló sọ pé ẹ̀rìn nínú ilẹ̀. Abẹ́rẹ́ tó rìn lórí tó ti rìn nínú ilẹ̀ rí tó ṣe ti rẹ̀ pé àwọn náà wọ́n ṣẹ̀ṣẹ̀ tinú ilẹ̀ dénú wọn, àwọn eléyìí wọ́n rìn nínú ilẹ̀ gẹ́ àwọn tó ti yé kò sí irú alú àtẹ̀yẹ̀ lè lọ wọ̀ nínú ilẹ̀. Ẹ má ti wà nínú ilẹ̀ ti ṣe kí ni, ó ti dòkú tiẹ̀ ni. Tọ́ almuhim, ta ni ẹ máa ń fi sàmọ́ báyìí? Allah.
أفلم يسيروا في الأرض فانظروا كيف كان عاقبة الذين من قبلهم كانوا أكثر منهم وأشد قوة وآثارا في الأرض فما أغنى عنهم ما كانوا يكسبون.
Ayé á sì ń padà bọ̀ wá lò. Ẹ rí i pé ìtọ́nà tó sọ ń bẹ̀ náà ọ̀rọ̀ abẹ́ àṣẹṣe kí ni náà ni ọlọ́ni afalam yasiru fil ardi.
أفلم يسيروا في الأرض
Ṣé wọn lè rìn lórí ilẹ̀ ní kẹrin káàkiri kẹ́ lọ wo àpẹẹrẹ, lọ wo bí bá a ṣe sáyé kọ́rú náà,
فانظروا كيف كان عاقبة الذين من قبلهم
kẹ́ lọ wo àkípò nígbẹ̀yìn àwọn tó ti wá ṣáájú wọn, kẹ́ lọ wò ó.
كانوا أكثر منهم وأشد قوة
Àwọn yẹn wọ́n ya wèrè, wọ́n lágbára, wọ́n sì tún níròrí tó ju ti àwa lọ. Yẹn ni pé tó gbé àwọn ìjẹ́tọ́gì wọn gbópọn,
وآثار في الأرض
wọ́n ní ìlapa lórí ilẹ̀ tó pọ̀, ìlapa wọn pọ̀ lórí ilẹ̀.
فما أغنى عنهم ما كانوا يكسبون.
Gbogbo tí wọ́n ní ìpátá bẹ́ẹ̀ ṣe pàtàkì tó tí wọ́n kàkà tó tí ẹ lọ́lá tó yìí, Ọlọ́run ní ma agina anu ma kẹrin yaksibun. Ẹ wò tẹ kọ́rùnà tá a sọ ń jẹjọ, gbogbo bí kọ́rùnà ṣe wá ní tó nígbà tó lọ́run fẹ́ mú tó fẹ́ falẹ̀ ya mọ́ lẹ́sẹ̀ ilẹ̀ ya àbí ọ̀ya.
فما أغنى عنهم ما كانوا يكسبون.
Ìdán àmì tún máa fi sàmà, ìtumọ̀ ẹ̀ náà ni pé sẹ́ ẹ ń fọkàn balẹ̀ ni pé Ọlọ́run ọba tí ń bẹ níbo lókè sánmà. So bẹ́ẹ̀ náà ni a ṣe, bẹ́ẹ̀ náà ni a ṣe tú ìta tú yìí, iná ló ṣe tú àdífi járíà obìnrin tí Muawiya ibn Hakam, Muawiya ìkànnì àwọn sọ̀hábà nígbà Muhammad sallam, wọ́n ní ó ní ẹrú kan, obìnrin lẹ́rú yẹn, ẹrú yẹn máa ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀.
أأمنتم من في السماء. الحمد لله. صلى الله عليه وسلم.
Àmọ́ níjọ́ kan obìnrin yẹn ó bí Muawiya nú, ó ṣe ní tí ọ̀fẹ́, inú wa bí Muawiya radiyallahu anhu. Muawiya ó wá làtọ́mọ rẹ̀, ọba wí, apá kan sọ pé ó fún nígbàjú, apá kan sọ pé ọba wí. Nígbà tó wá bá wí tán, inú ẹ̀ tún padà wá rọ̀ pé ah subhanallah, èmi náà mo sì ṣe báyìí sẹ́rú. Ọwọ́ àlọ́ bá nàbí sallallahu alaihi wasallam, ó ní ògìṣẹ́ Ọlọ́run tó ẹrú mi tí mo ní ó ti bínú bí mi, mo sì bá wí, àmọ́ mo fẹ́ ṣe ní tí ó yọ ọ́nú padà, tí ó fi jẹ́ pé inú rẹ̀ ó ṣe kí ni o, inú rẹ̀ ó padà dùn lẹ́yìn tó ti lọ́dọ̀ mi yẹn níbànújẹ́.
صلى الله عليه وسلم.
Kí ló wá ń gbèrò? Ó ní mò ń rò pé kí n bọ́kùn lọ́rùn rẹ̀, kí n sọ́dọ̀ ọmọlúwàbí, kí n fúri ẹ̀. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ànábì ní kí ọlọ́run pé járí àyẹ̀wò ọmọgebìnrin yẹn, ẹrúbìnrin yẹn wá. Ọ̀dọ́ náà sálám tánà bí lè ní pé ya járíya ayna Allah.
الله.
Ànábì ní ìwà arúbìnrin bóò ni wọ́n fẹ́ fúri rẹ̀, a sì fẹ́ kọ́kọ́ wo àkídà rẹ̀ wò. Ayna Allah, níbo ni Ọlọ́run bá wà? Ẹ̀wọ̀n tí ànábì bí sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ànábì kí ni ó bí kékeré ayna Allah.
أين الله؟
Obìnrin yẹn ní fi sàmà. So mọ́ sọ pé nínú sẹ́mà o, kí látún sí bá o.
طب. على السماء، فوق السماء.
Ó ní Ọlọ́run bá ń bẹ lókè sẹ́mà. Ànábì ní man ana, bó lèmi ṣe jẹ́ ta lèmi? Ó ní anta Rasulullah sallallahu alaihi wasallam.
Ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba náà níbi tán eléyìí mùsùlùmí ni ẹsẹ̀ kí ni ẹ bọ́kùn ẹrú lọ́rùn ẹ̀ sọ̀rọ̀ mọ́lúwàbí. Ìdán ntí obìnrin yẹn sọ pé fi sàmà ntí agbóyé nínú ayà náà ṣe kí ni o ńlá fi túbà ń pé fi sàmà tó sọ ìkẹsẹ̀ pọ́ ń bẹ nínú sẹ́mà torí pé kò síbi tí ó gbẹ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ìgbé ẹ wá sọ pé Ọlọ́run ọba ń bẹ nínú sẹ́mà, mélòó ni sẹ́mà? Àlàárùsù gẹ́ tóbi ju sẹ́mà lọ. Àbí ẹ gbà? Àlàárùsù ó ṣe kí ni? Ó tóbi ju sẹ́mà lọ. Ẹ gbà bí? Kùrùsí yóò gẹ́ tóbi ju sẹ́mà lọ. Gbàtọ́ ní wọ́n sọ kùrùsí yóò
Samawati wal ard.
Kùrùsí yóò rẹ̀ ó tóbi ju sẹ́mà àtilẹ̀ ẹ ó bò ó dàrú.
Wa fawqa al-arshi rabbul alamin. Wa fawqa al-arshi rabbul alamin.
Ilé Zaidu fi sọ pé shahidtu bi anna wa'da Allahi haqqun.
Shahidtu bi anna wa'da Allahi haqqun. Wa anna an-nara mathwal kafirina. Wa anna an-nara mathwal kafirina. Wa anna al-arsha fawqa al-ma'i tafi. Wa fawqa al-arshi rabbul alamin. Wa fawqa al-arshi rabbul alamin. Wa tahmiluhu malaikatun kiram. Malaikatun ilahi musawwimina. Malaikatun ilahi musawwimina.
Èèmọ̀ ni Allah subhanahu wa ta'ala wọ́n ṣe gbogbo ẹ̀. A sọ fún wa yìí pé kùrùsí yù ó fẹ́ bo sẹ́mà àtilẹ̀. Tẹ́ bá sì wá wo bí kùrùsí yù ṣe rí sí àrùsù, ó dà gẹ́gẹ́ bí kéèyàn mú jéró, sẹ́mọ jéró.
Ọkà bàbà.
Ọ̀dà ẹja lọ ká bàbà. Ọkà bàbà. Ẹ sábà ká bàbà. Àbẹ́ ìtumọ̀ mi náà.
Kóró wíìtì.
Ẹ bá ká bàbà. Ọ̀dà sẹ́mọ àgbàdo. Ọ̀dà àgbàdo, kéèyàn mú àgbàdo kẹ ẹyọ oró kẹrẹ, kéèyàn wá jù lé, ká sọ wípé mo kàn fẹ́ ṣàpèjúwe tó lè tẹ̀yẹ wọn làákà yìí ni o. Ká sọ pé gbogbo Ìbàdàn yìí pátápátá sẹ pé ẹ̀ tí kò sí tó rí Ìbàdàn tán. Ká sọ pé gbogbo Ìbàdàn yìí jẹ́ kò sí ilé kẹ̀kẹ́ lórí Ìbàdàn, ó kàn jẹ́ ìjà lásán. Ká wá mú jéró àgbàdo kan yẹn, ká wá lọ jù sí Ìwó Road abẹ́ bridge. Èyí ó ètè mọ́ rí àbí ẹ máa rú bí yóò rí nítorí yá mo sọ o. Wọn àrẹ́bísà sọ yìí pé àlàárùsù alùkùrùsí yìí màlùkùrùsí àlàárùsù alómi ni kò sí ní tẹ́lẹ̀ fi kùrùsí yìí wé lórí àlàáràṣì tó ju bí ẹni pé èèyàn ju jéró nǹkan kan lọ sórí ilẹ̀ tó jẹ́ pápá. Bí kùrùsí yìí ṣe kéré sí àrùsù tó. Ọlọ́wọ́n ní kùrùsí yìí tó sọ pé kéré sí àrùsù yẹn náà.
Wasi'a kursiyyu samawati wal ardi.
Sọ yìí báwọn ọlọ́wọ́n bá ní kùrùsí yìí yẹn wá.
Wasi'a kursiyyu samawati.
So ìjà ní kò lè ju bí kóró àgbàdo kan lọ, òun wá fẹ̀ ń tiẹ̀, òun wọ́n ní bọ̀dọ̀ ṣe wá tó wọ́n ní bó ṣe kéré tó lá kọ̀mpíà tó arṣù, òun wá fẹ̀ bó sẹ́mà àtìlẹ̀. Mọ̀nfọ́nùkùn kí lẹ rò pé bó lẹ́nu pé àlárṣù ó sì wá tó tí kùrùsí yìí bá rí bá lẹ́gbẹ̀ẹ́ àlárṣù, arṣù yẹn wá ní orí ẹ̀ ní Allah subhanahu wa ta'ala wá wá.
Wa fawqa al-arshi rabbul alamin. Wa fawqa al-arshi rabbul alamin.
Ìlànà sọ pé shahidtu bi anna wa'da Allahi haqqun.
Shahidtu bi anna wa'da Allahi haqqun.
Ẹ̀dẹ́kùnrin sí Ọlọ́run ọba tí ó pàtàkì tó bí bá a ṣe ń sọ yìí, tó yẹ kí bí ó wà kò fẹ́ lè yí làákà ìwà ò lè gbé yìí. Ṣé ilé yóò mọ̀ wá bá dáwùtú pé ìyàwó ní òfin yẹn bó ilẹ̀ wo ní olùmọ̀ yẹn lẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ kan kọ́ ayé kọ́rùnà ti lọ, ayé kọ́rùnà ti lọ, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Sọlọ́run yẹn lè yóò wọn máa bá fìlà ká ìbá tayò.
Shahidtu bi anna wa'da Allahi haqqun.
Zaid ibn Haritha ó ní èmi ti gbà ń tèmi ọmọ juwọ́lẹ̀ wípé wa'da Allahi haqqun, gbogbo àdéhùn tọ́lọ́run ṣe pátá náà Al-Qur'an kò sí rọ́ńbẹ́ o.
Wa anna an-nara mathwa al-kafirina. Wa anna an-nara mathwa al-kafirina.
Àti pé nínú àdéhùn tọ́lọ́run bá ṣe ni pé gbogbo ẹ̀ ń bá jẹ́ kèfèrí, ìyà iná lòun ò jẹun, ọlọ́mọ sí à ń kèfèrí o. Ọlọ́run ní iná lòun ò kàn sí ìdáùtù rẹ̀ ń tèmi.
وأن العرش فوق الماء طاف.
Àti wípé àlàárùṣù Ọlọ́run ìtàfẹ́ lónìí, àti pé àlàárùṣù Ọlọ́run ọba fawqal ma'i tafin, àrùṣù Ọlọ́run ọba yìí ó ń bẹ fawqal ma'i lórí kíni orí omi ló wà. Àwọn àfọwọ́nìmọ̀ tawhid gbẹ̀tù ń ṣàlàyé rẹ̀, wọ́n ní sẹ́yìn tẹ́yìn bá kó sánmà kìíní tá à ń wò yìí, sánmà kejì, sánmà kẹta, sánmà kẹrin, sánmà karùn-ún, sánmà kẹfà, sánmà keje, lẹ́yìn sánmà keje wọ́n ní téèyàn bá tó rin ìrìn àjò téèyàn ó rìn láàárín sánmà kìíní sí sánmà kejì, lẹ́yìn ìrìn àjò èèyàn wà á kan omi. Kí lè yọ kẹjọ náà?
Omi.
Lérí omi yẹn, tàbá sọ pé omi sọ pé omi agbalúgbú, agbalúgbú lórí omi yẹn fawqal arsh ẹ wà á nà arsha fawqal ma'i tafin.
وأن العرش فوق الماء طاف.
Orí omi yẹn wá ní àlárṣẹ Ọlọ́run ọba ló lé tó ń tẹ̀sí.
وفوق العرش رب العالمين. وفوق العرش رب العالمين.
Orí àlárṣẹ yẹn wá ní Allah subhanahu wa ta'ala ló gún wá sí subhanahu wa ta'ala.
وتحمله ملائكة كرام.
Àrṣù yẹn dẹ̀rí tó ti bọ́ wà lórí omi, àwọn màláíkà kan náà gbé dání, àwọn màláíkà kan náà gbé àlárṣẹ Ọlọ́run ọba dání, Ọlọ́run ọba tó fi dọ́là subhanahu wa ta'ala. Gbogbo ilé ìta ń sọ ọ̀rọ̀ àkídà ni ó gbà bẹ́ẹ̀ ni pé àbúrò àmọ́kẹ́, but ẹ sọ pé kùrùsí yù ó fẹ́ ìwúsẹ́ máa tilẹ̀ lọ, ẹ̀rẹ̀ ní àrùsù ju kùrùsí yìí lọ, bó wá ni bó ló ṣe wá jẹ́ wọ́n béèrè. Nítorí tó fi lè béèrè ni pé àsìkò owó làwọn àwà lọ́sàn-án tó ń súnmọ́ òru díẹ̀, níbo lòru wà lásìkò yìí? Ta ló mọ bí òru wà báyìí? Níbo náà ká òru pamọ́ sí lásìkò tá a wà yìí? Àbẹ́ àkínrò ni nígbà kátó wákàtí 5 6 ṣíṣe kí ló tún ṣẹlẹ̀ padà, òru ó tún ti ru, níbo lọ̀sán wà ńgbà náà? Bó o ṣe mọ eléyìí náà, o lè mọ bí Allah subhanahu wa ta'ala bó ṣe tó gbẹ. Àmọ́ ó ṣàgbà náà ni pé tọ́ àlẹ́mi shahidtu bi anna
وعد الله حق وأن النار مثوى الكافرين. وأن العرش فوق الماء طافي وفوق العرش رب العالمين. وتحمله ملائكة كرام ملائكة لله مسومين ملائكة لله مسومين.
Allah subhanahu wa ta'ala ó ní amintum man fi sama bí a ti yà lọ nìyẹn.
آمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni man fi sama ti mẹ́mẹ́ Allah látúnṣe. So kàmọ́dà alágbẹ̀ẹ́ bóyá Jibrilu ní bóyá kìíní Allah ni máa nà tá túnṣe. Àṣẹ mọ́ bá ṣe ṣe àṣẹ yanjú ọ̀rọ̀ ti fi àti sọ pé òun ó mọ túmọ̀ sí kíni àlà pẹ̀lú àwọn ẹ̀rí tarí. Tọ́ba Ọlọ́run wọn ní amintum man fi sama
أمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور.
an yakhsifa bikumul arda. Àṣàlàyé eléyìí wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ṣé ẹ ń fọkàn balẹ̀ wípé ẹni tó ń bẹ ní sọ́mà Allah yẹn kò lè jẹ́ kílẹ̀ ó dá lumọ́ yín lẹ́sẹ̀ fáyidá yàtàmúrù tílẹ̀ yóò sì máa lọ tí ó máa bọ̀ tí ó máa mìmọ́ yín lẹ́sẹ̀ wàtẹ̀tọ̀rì tí ó máa ti ẹsẹ̀ bọ́nú ara wọn taharrak tí ó sì máa yí tójú yín ò tẹ́ pé yóò máa pò yìí mọ́ yín lójú. A sọ bí Allah subhanahu wa ta'ala ṣe ọ̀rọ̀ Kọ́rúnà, a sì sọ pé ẹ̀ṣẹ̀ tí Kọ́rúnà ṣẹ̀ òun náà ni pé kharaja ala qawmihi fi zinatihi, ó jáde sáwọn èèyàn rẹ̀ pẹ̀lú sọ nínú ọlá ńlá rẹ̀, ó dá ọlá wọṣọ ńlá aṣọ tó gbálẹ̀, ó fọ́nbù, ó rò yí pé òun ló ń lò ní àtọ̀lá. Ọlọ́run ọba sì ó yanjú ọ̀rọ̀ tiẹ̀ náà ayọ̀ tó tẹ̀lé.
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó gbé ó tún dájú ọ̀rọ̀ míì kọ wá.
أمنتم من في السماء
Ọlọ́run ní kí ní fi ń lọ́kàn balẹ̀ táyà yín fi ń balẹ̀ sí ẹni tí ń bẹ ní sẹ́mọ̀ tálẹ́ tí ń bẹ sẹ́mọ̀ náà jẹ̀mọ́.
الله أن يرسل عليكم حاصبا.
An yursila alaykum hasiba. Ọlọ́run ọba ní sẹ́ ẹ̀ ń rò wípé Ọlọ́run ọba kò lè sọ hasibu kalẹ̀ fún yín.
أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا.
Apá kan nínú àwọn onímọ̀ tafsir wọ́n ní hasiban, wọ́n ní rihan shadidan.
Wọ́n ní òun náà ní ìjì tó lágbára. Ṣe ń rò wípé Ọlọ́run ọba kò lè sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ fún yín?
أأمنتم من في السماء أن يرسل عليكم حاصبا.
Àwọn ní ìjì, àwọn ọ̀rọ̀ méjì làwọn onímọ̀ sọ lórí ẹ̀. Apá kan sọ pé ìjì tó lágbára ni. Apá kan sọ pé rárá, hásìbá náà ni òkúta wẹ́wẹ́wẹ́. Ó dọ̀rọ̀ mélòó? Ó dọ̀rọ̀ mélòó jẹ́ mẹ́?
Ó di méjì.
Tí méjì yẹn ṣe é papọ̀, ìjì, òkúta wẹ́wẹ́wẹ́, àwọn àfáàní àmẹ́dà aláwọ̀ àti ṣẹ́jámù rí hánṣẹ́ rí dán, ìjì tó lágbára, ṣùgbọ́n tó wà mọ́ mẹ́mẹ́ kí ni tí wọ́n pé yọ́ mọ bẹ́ńbẹ́ àwọn fi àhùsọ̀bà yọ́ wà ń bẹ́ àwọn òkúta wẹ́wẹ́wẹ́ tọ́lọ́run ọba ó máa jù mọ́ yín. Ẹ Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́ o. Tọ́lọ́run bó ṣe kí ni tí ó máa jù mọ́ àwọn èèyàn lérí pé wọ́n kọ́ tọ́lọ́run ọba subhanahu wa ta'ala. Àwọn afọ́nimọ̀ tafsir wọ́n tá bá wo ìtàn dáadáa, tá bá wo ìtàn ẹ̀rí pé ìjẹjọ́ náà sọ pé tá bá wo ìtàn dáadáa láfi rí ọ̀rọ̀ ti kọ́rún nàbí. Wọ́n tá bá wo ìtàn dáadáa, á rí pé méjèèjì táwọn àfáà tú sí òun náà la rí ìtàn tó jọrú ẹ̀. Àkọ́kọ́, wọ́n ní tẹ́ bá wo ọ̀rọ̀ àwọn ọjọ́ Lut, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọba wọn wí pẹ̀lú rihan shadidan, pẹ̀lú jì tó lágbára.
كذبت ثمود وعاد بالقارعة فأما ثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بالريح صرصر عاتية سخرها عليهم 7 ليال و8 أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية.
Wọ́n tẹ́ bá wo ọ̀rọ̀ àwọn ọjọ́ Lut dáadáa, á rí àpèjúwe tọ́lọ́run bá sọ yìí mẹ́ àkọ́kọ́. Wọ́n ní bákan tá a bá wo ìtàn àwọn àsábùlì fíìl, àwọn àsábùlì fíìl, á ṣe kí ni? Á rí ìtàn bí Ọlọ́run ọba subhanahu wa ta'ala bó ṣe bínú sí àwọn èèyàn tó kọ tiẹ̀ pẹ̀lú jíjù kò mọ́ wọn.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
Bẹ́ẹ̀ ká wá gbé ti àwọn ọjọ́ Lúùtù lónìí, ká wo pé kí ni ìsẹ̀mí ayé tiwọn, kí ló ṣẹlẹ̀ sí wọn, ká mú àsábùlì fíìlù ń kárí lódìdí ní bí idhnillahi al-wahid al-qahhar níjọ́ mẹ́jọ náà.
الحاقة ما الحاقة وما أدراك ما الحاقة كذبت ثمود وعاد بالقارعة فأما الثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بريح صرصر عاتية سخرها عليهم 7 ليال و8 أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية. وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية. إنا لما طغى الماء حملناكم في الجارية لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية. فإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة فيومئذ وقعت الواقعة وانشقت السماء فهي يومئذ واهية والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية يومئذ تعرضون لا تخفى منكم خافية. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاك حسابيه.
اقرأوا كتابيا. ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين إنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم مسرفون. وما كان جواب قومه إلا أن قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون. فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين.
Allah subhanahu wa ta'ala ń suratul A'raf. Allah fẹ́ ṣàlàyé àdẹ́wò tó dé bá àwọn ìjọ Lúùtù, ó fẹ́ ṣàlàyé rẹ̀ fún wa.
ولوطا
Àkọ́kọ́ náà, àwọn yẹn máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé liwatu àliwá ní kí làwọn ìjọ Lúùtù ṣe, wọ́n ní wọ́n ṣe liwatu.
اللواء.
Gbólóhùn yẹn kò dáa tó kéèyàn sọ bẹ́ẹ̀ pé àwọn kí làwọn ìjọ wọn ní wọ́n ṣe liwatu ni, ká má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn onímọ̀ sọ yìí pé kò dáa ká fẹ́ àbùkù tí ò dáa, ìròyìn tí ò dáa ká fètì sọ́dọ̀ ànábì Ọlọ́run alayhi salam. Torí pé àwọn ànábì Ọlọ́run bá subhanahu wa ta'ala, àwọn èèyàn dáadáa làwọn, àwọn èèyàn tí wọ́n àwọn èèyàn tọ́lọ́run bá rán wọn sí, wọ́n lè gbẹ́rù gbẹ́rí o, ṣùgbọ́n àwọn kí ni wọ́n jẹ̀ máa èèyàn dáadáa ni wọ́n. Ló fi jẹ́ pé ànífin tí ò bá ti dá tó jẹ́ ìròyìn àbùkù àrọ́fù, tó jẹ́ ìròyìn àbùkù ànífin lẹ́ wọn là. Allah subhanahu wa ta'ala tẹnu bọ̀rọ̀ rẹ̀ pé wà Lútọ́n.
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين.
Ànábì Lut alayhi salam ó bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà lórí àwọn ìjọ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà lórí àwọn ìjọ rẹ̀ yìí pé àwọn èèyàn yìí wọ́n ń ṣe ń tọ́lọ̀ àti ànábì ọ̀fẹ́. Kí náà ni wọ́n ń ṣe ni pé innakum nà.
إنكم لتأتون الرجال شهوة من دون النساء.
رجالا دون النساء
Wọ́n àwọn ìjọ Lúùtù pé táwọn ṣe ni pé ọkùnrin ń bá ọkùnrin láṣepọ̀ nínú wọn. Kí lẹ́yìn eléèbó ń pè é?
Homosexual.
Homosexual.
إنكم لتأتون الرجال شهوة من دون النساء
Ó ti wà, ó wà nílùú wa bí ó sì nílùú wa.
بل أنتم قوم مسرفون.
Àdéhùn irú ìyà tí Ọlọ́run fi jẹ àwọn ìjọ Lúùtù yẹn náà kò tí ì kú ńlẹ̀. Fún gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀ náà Ọlọ́run fi rán alẹ́ tí ẹ wo ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú.
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين.
Ọlọ́run ní ẹ wo ọ̀rọ̀ Lúùtù. Ọlọ́run ní kí wàhálà irú ìrìn wo lẹ́ ń rìn, Lúùtù ní irú ìrìn wo lẹ́ ń rìn, ìrìn tó jẹ́ pé máa sábà kọ̀ọ̀kan bí ẹ̀
وكم بها من أحد من العالمين.
kò sẹ́nì kẹ́kẹ́ nínú ayé tó ti ṣerú ń tẹ́ ẹ ṣe yìí rí.
إنكم لتأتون الرجال شهوة من دون النساء.
Ó ń bèrè wá ní fẹ́ máa bèrè pé kí ni wọ́n ṣe. Ó ní innakum lata'tuna ar-rijala, ẹ̀ ń bá ọkùnrin láṣepọ̀,
إنكم لتأتون الرجال شهوة من دون النساء
ẹ fi àwọn obìnrin tó jẹ́ ẹ̀tọ́ tó jẹ́ àlálìlẹ̀ ẹ fi wọ́n lẹ̀, ẹ̀ ń bọ́kùnrin lásìkò.
بل أنتم قوم مسرفون.
Èèyàn bú ní aláṣejù ní ẹ ti kọjá àánú àlà. Israf, nǹkan tó pè ní israf kìí ṣe níbi owó nìkan. Ẹlòmíì rò pé ibi owó nìkan ni ẹ ti máa ń ṣe israf, kìí ṣe ibi owó nìkan o. Èèyàn lè ṣe israf níbi ọ̀rọ̀, kó sọ ọ̀rọ̀ kó sọ kọjá ẹnu àlà. Èèyàn lè ṣe israf níbi omi lílò. Ẹ rí pé ẹ̀yẹ́ ti ẹ̀kọ́ mọ̀ dáadáa. Ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dákùnrin jẹ̀mọ́ kí ló dé tó fi jẹ́ pé táwọn yẹn bá dé mọ́sálásí, tí wọ́n bá dé tí wọ́n bá rí omi nínú àgé, wọ́n wàá gbé àgé yẹn, wọ́n kọ́kọ́ da omi inú àgé nù, wọ́n wàá ẹsẹ̀ rọ tuntun bẹ́ẹ̀.
Omi tuntun
Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ́
Essex aró omi tó pọ̀ ni.
mò ń béèrè ní jẹ̀mọ́, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ó ń ṣe ìsìráàfù, wọ́n ń wéṣọ omi. Yóò wá tó bá ti dé mọ́sálásí báyìí, yóò gbogbo omi tó bá náà àgé yóò kọ́ tu dànù. Tí èsè pé ó ń mọ̀ dájú pé bí àdọ̀tí kan wà ń bí omi yẹn o, yóò kàn gbé omi yẹn, yóò kàn dànù, yóò wá ẹsẹ̀ bù mí. Àbí ẹ ti máa ń sọ̀rọ̀ àwọn mọ́sálásí tọ́lọ̀ máa tẹ̀tí kẹ́ wọn tí wọ́n bá ti ń lo táàpù àwọn ríre, wọ́n ó sì omi dàálẹ̀ báyìí, ọwọ́ náà ni àbá ń fọ omi, ó sì omi tó fẹ́ẹ̀ tó yẹn mẹ́wàá mi ó sàwọ̀là yóò ṣe kí ni, yóò máa waste. Kámọ́ aṣọ ẹni tó fẹ́ wẹ̀ lábẹ́ ṣáwà Nínú ilé omi tó tó gbogbo àdúgbò wẹ̀ lómi lè fi wẹ̀ láti pọ̀ fẹ́ jẹmi.
Bal بل أنتم قوم مسرفون.
Israf kò síbi nǹkan tí ó wọ̀. Béèyàn bá wọ aṣọ, israf lè wà níbi aṣọ tó wọ̀, ṣùgbọ́n israf níbi aṣọ ìyẹn ó gba ẹ̀kọ́.
يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين.
إن الله يحب المسرفين.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala wọ́n fẹ́ ká jẹ ká mu ká wọ̀, ṣùgbọ́n kò fẹ́ ká kọjá àlà. Israf ta sọ́ǹtì ẹ̀ mọ́ sọ pé nìkan ṣe israf ó mọ́ ti bẹ lápò rẹ̀. Èyí lè wọ aṣọ 100,000 kó sì mọ́ ṣe israf.
Naam.
Àbúrò gbé ọ lẹ́yìn òye tó ti ya, ó lè wọ aṣọ 100,000 kó sì jẹ́ pé kò ṣe israf. Bóyá nínú aṣọ 100,000 tó wọ̀, bóyá ẹni gẹ, bóyá ẹni tó yẹ kó wọ aṣọ 1 million tó wà wò pé ah subhanallah, wọ́n láti mọ wọ́n sọ 1 million, àwọn ọmọ yàrá tí òun jẹjẹ wà ẹ̀jẹ̀ àrùn 100,000 náà. Tẹ̀kọ́ 100,000 ní ìsìn máa fẹ́ pín sí gbogbo ayé lọ́rùn a lè pín, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni pé lásọ 100,000 pé ìmọ̀ọ́mọ̀ ẹ̀yẹ gbọ́ ní 2,000, 1.5 ẹ̀yẹ gbà yóò rà ṣéǹjì wọn tó lè ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni. 15.
Nítorí pé ibi tọ́lọ̀ ń dá wá sí nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíì bọ́lọ̀ wọn bá ṣe dá tó kẹ tó bá wọ nǹkan, ẹlòmíì bá lo aago 50,000, wọ́n sọ pé ó ṣe israf. Ó ní sọ pé nìkan ṣe israf àfi tó bá tó mọ ẹni tí ń bẹ ní ọwọ́ rẹ̀. Ibi tó ti wá yọ ẹ̀ láti mọ̀ bóyá ó ṣe israf lóòótọ́ tó ti yára wọn. So àwọn kìnnìkan ní àtàkọ́ṣòfò. Àtàkọ́ṣòfò ní pé ẹni tó bá ń wá kẹ́ tó jẹ́ pé ó lè ra nǹkan 100,000 yìí kó wá ra nǹkan 10,000. Ọlọ́run kẹ́ ó lè ra sọ 100,000, wọ́n wò pé ah subhanallah, kí ni àmọ́ ṣe gbogbo eléyìí ayé rẹ̀ ni ó mọ ọwọ́ ara nǹkan 10,000. Lápòjú orí kí ló Dangote ẹ̀wúrọ̀ aṣọ tí mo wọ̀ yìí, Dangote kọ́ wọ́n aṣọ tí mi wọ̀ yìí, sẹ́yìn pé ní sẹ́kẹ̀ ah takọ́ ṣùfù tó ga lẹ́yìn tó ti yára o. Ṣùgbọ́n tó bá ti Dangote àbẹ́ni tó rí bíi tiẹ̀ tó bá wá wọ aṣọ tó wọ́ ti pé bí 100,000 lápòjúwe sọ́sọ́ pé ó ṣe sọ́ọ̀fù nínú èlò ló ti yọ.
Bẹ́ẹ̀ni. Wọ́n náà lọ fẹ́ wọlú tiẹ̀.
Sóyè wa jẹ̀mọ́. So nínú èlò ló ti wá, ìwọ náà máa lè pé à mo tẹ̀lé fìlà kan lórí Dangote lórí network news lánàá, èèyàn fẹ́ padà yẹn.
Kọ́lá mọ́ torí ẹ̀ dájọ́.
Ọlọ́run ọba ní àwọn ìjọ Lúùtù bá wọn wípé innakum qawmun musrifun.
إنكم بل أنتم قوم مسرفون.
Aláṣejù ní èèyàn búgbà ní.
وما كان جواب قومه إلا أن قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون.
Innahum unasun yatatahharun. Ọlọ́run ní ẹ wo èsì tí àwọn ìjọ Lúùtù padà fún ànábì Lúùtù.
وما كان جواب قومه إلا أن قالوا
Ọlọ́run ní kò sí èsì kẹ́kẹ́ tí àwọn ìjọ Lúùtù tí wọ́n fún ànábì Lúùtù tó ju wípé nǹkan tó kàn sọ́nà ní pé
أخرجوهم من قريتكم.
wọ́n ní eléyìí wá sí tí ó máa ṣe nu akhrijuhum min qaryatikum, ẹ lé kó ń lu yín, yẹn ni ẹ yẹpẹrẹ, ẹ lé kó ń lu ẹgbẹ́ wá sí wọn ní ṣe irú wá sí wọn lélẹ̀.
إن
Eléyìí ṣe eléyìí ò bá kọ bá ọ̀làjú tó wà nígbà tí wàá mú.
قالوا لئن لم تنته يا لوط لتكونن من المخرجين.
Níbo mi wọ́n ní wọ́n Lúùtù tó bá dáwọ́ ọrú wá sí tó ń ṣe yìí dúró, á lé ọ kúrò nílùú ni. A ṣe pé ká sọ pé wọ́n lè yẹ kó ń lu yẹn kìí ṣe nǹkan tuntun wọ́n sọ fẹ́ fáwọn ànábì Ọlọ́run ọba. Ìgbé wọ́n lè ọkọ àbí níṣẹ́ nínú fámìlì wọn lè máa kọ́ lè máa ṣe wáàsí kò ní irú wáàsí tó ń ṣe tó bá dá dúró ayọ̀ kó nu ẹbí wa o.
akọlọmọ.
Gbogbo wáàsí mọ́dọ̀bálẹ̀ mọ́kúnlẹ̀ tó ń ṣe yìí kò lè dúró ń bí o. So wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn ànábì Ọlọ́run. Nígbà táwọn yẹn bá gbọ́ nǹkan tí etí wọn ò fẹ́ gbọ́ rí, wọ́n sọ tí èèyàn ò lérò pé wọ́n lè sọ nà.
قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون.
Innahum unasun yatatahharun, wọ́n ní àwọn eléyìí yatatahharun min adbari rijal wa adbari nisa. Ó ní àwọn eléyìí tí wọ́n ìsẹ̀mí ayé tí wọ́n yàtọ̀. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn òde bus stop ó fẹ́ kọ̀kadà, wọ́n gbé obìnrin ní àárọ̀ ọmọ lọ ẹgbẹ̀ta bá rọ́kùnrin ìgbà tó bá jókòó nínú gáràjì, wọ́n sọ pé àbá ẹ̀ ṣe tẹ́tẹ́ wọ̀ ọ̀kadà
Ẹ jẹ́ rìn.
tẹ́sẹ̀ bá ròyìn àbí ṣé ẹ̀ níyàwó lé ẹ̀rọ àníṣe wọ́n tó bá wọn lé ní àkùnrin tí wọ́n pàṣẹ pé àkùnrin tí wọ́n mi kọ̀ dá ti kù, wọ́n ní ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ náà máa gbé Sáúdí, ẹ̀rọ máa gbé Sáúdí ibi tẹ́ pé gbogbo ẹ̀ tó jẹ́ pé ṣẹ̀rí àrẹ ibi èsè Sáúdí o, wọ́n máa fọgbọ́ ọgbọ́n fi ẹ̀kúlé ọwọ́ júwèé ìlú bòmí fọ́.
إنهم أناس يتطهرون.
Now,
فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين.
Èèmọ̀ kan mẹ́ nípa àtàgbésẹ́ ayé ànábì Lúùtù.
عليه الصلاة والسلام.
Ọlọ́ni fa anjaynahu àbí ọlọ́ni ala Lúùtù àti àwọn aráalé rẹ̀ máa wò ìmọ̀ yẹn o.
فأنجيناه وأهله إلا امرأته
Àyàfi ìyàwó ẹnìkan nínú àwọn aráalé ẹnìkan ní kò là pẹ̀lú ànábì Lúùtù.
كانت من الغابرين.
Inú àwọn ẹni tó padà bọ́nú ìyà tó jìyà ní ìyàwó ànábì Lúùtù wà. Àwọn afáwa ní gbogbo ìlú pátá tọ́lọ́run ànábì Lúùtù sí ẹnìkan kan ò gbà fún ànábì Lúùtù tó yàtọ̀ sí àwọn aráalé ẹ̀ tọ́lọ́run bá ń sọ yìí nìkan. Ìfẹ́ ká nọ́tọ̀ nìyẹn.
فأنجيناه وأهله
Nọ́tọ̀ nìyẹn. Fìkísà ti Lúùtù. Gbogbo bí ìlú kò sẹ́ni tó gbà fún ànábì Lúùtù tó ju àwọn family immediate family rẹ̀ lọ yàtọ̀ sí ìyàwó rẹ̀. So gbogbo àwọn yòókù tó jẹ́ aráalé rẹ̀ wọ́n gbà fún. Lẹ́yìn ìyókù sára aráalé kejì ọba wọn gbà.
فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين.
Ìmọ̀ra ti rí ẹ̀rí ilé ìta sọ yìí lọ sọ́tò Dariyat. Ní sọ́tò Dariyat Ọlọ́run ọba ó fún wa ní òórùn rẹ̀ gbọ́ wípé ẹnìkan kan gbà fún ànábì Lúùtù tó ju àwọn aráalé ẹ̀ lọ, ẹnì kẹ́kẹ́ tó jẹ́ àtà kankan gbà fún ànábì Lúùtù. Wọ́n fi jẹ́ pé nígbà míì ń bẹ ẹ̀yẹ́ ni mo ṣe dáwà tó jẹ́ pé dáwà rẹ̀ ò ní kọjá anú ẹ̀dẹ̀ rẹ̀. Ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ nìkan náà Ọlọ́run ni wọ́n gbọ́ dáwà rẹ̀ yé, wọ́n banújẹ́.
Ndi òsunkún.
So ànábì Lúùtù odidi ànábì Ọlọ́run nìyẹn. Ẹn ara ọ̀dẹ̀ kejì ọ̀gbà tó wí ká mọ̀ wá sọ ara. Mo sọ níjọjọ àbíbí ìjà ìlú wípé èrò pọ̀ ní wàásù àfa àkàkọ́ sọ wípé Ọlọ́run gbàfẹ́ nìyẹn. Tẹ́ bá rántí pé mo sọ̀rọ̀ yẹn tí ó ti pẹ́.
Naam, naam.
Ọ̀dà sọ́sọ́ pọ́ lọ́wọ́ gbàfẹ́ ànábì Lúùtù. Nàám wọ́n wọ́n nàbí Ọlọ́run sì ní Dariyat.
فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين.
Sọ́jọ́ Dariyat. Naam. Ẹ wo tọ́lọ́ bá sọ. Ọlọ́run nígbà tí wàhálà àti ìyà dé ta fẹ́ bínú sí àwọn ìjọ Lut. Ọlọ́run ní fa akhrajna man kana fiha.
فأخرجنا من كان فيها من المؤمنين
Àwọn tí a bá nínú ilé nínú ìlú Lúùtù, àwọn tó jẹ́ mùmínì nínú wọn, a là wọ́n nínú wàhálà nígbà tí ìyà dé. Ẹ máa wọ Ọlọ́run o.
فما وجدنا فيها غير بيت من المسلمين.
Ọlọ́run wa ní nígbà tá a bá wo gbogbo ìlú yẹn, ààrí mùsùlùmí kẹ̀kẹ́ nínú ilé kankan tó ju gẹ́rọ̀ báyìí tí tó ju ilé kẹpẹ́rẹ́ lọ. Ilé ta ni? Ilé ànábì Lúùtù.
Alayhi salatu wassalam.
Kò yá mi. So ilé ó ní pé àwọn tó jẹ́ mùmínì nìkan la là nínú wọn. Ó wá nítọ̀ bàtà wá wo ìlú yẹn o, ààrí mùmínì, ààrí mùsùlùmí ó kéré jù pé ó jẹ́ mùsùlùmí ká wá rí níbi yẹn kan nínú ilé kan tó ju ilé ẹyọ kan lọ. Ilé ìwò náà sì ni ilé ànábì Lúùtù. Wọ́n sọ yìí pé ànábì Lúùtù ó là fàǹjẹ́ iná wàhálà o.
فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين. كانت من الغابرين.
Ìyàwó ànábì Lúùtù òun ni kò gbà pẹ̀lú ànábì Lúùtù. Wọ́n ní òun gẹ fúnra rẹ̀, òun ní máa ń gbé information fún àwọn ìjọ Lúùtù. Tí Lúùtù bá ní àlejò, onírọ̀ sọ fún ẹ pé baálé wa tó ti lálejò, ọlọ́mọ fún wa rí ìyàwó bẹ́ẹ̀.
آمين آمين
Ìyàwó tí ó kọ̀yìn síbi tí a kọjú sí mọ́ fún wa, ṣàánú wa síjú àánú ẹ̀wò wa, mọ́jà bá wọn fẹ́rù ẹ̀ lájọ kan sọ rẹ̀.
آمين.
So bàbá rẹ̀ bọ́kọ rẹ̀ bá ṣe ń ṣe dáhùn rẹ̀ dání ẹ̀ ẹ bẹ́ wọ́ọ̀rì táwọn tọkọ bá ní wàásì mi kan onímù tí a pamọ́ pé alẹ́ ní lọ àjá lọ owó obìnrin àárọ̀ ń bo jókòó mẹ́ẹ̀mọ́ wo fíìmù ní dáná wàásì ṣe má ṣe rẹ̀ fún wa lọ́la náà ṣàánú wa o.
آه. فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين. كانت من الغابرين.
Káyọ̀dẹ́ tí wọ́n lọ́gọ̀ obìnrin rẹ̀ wà nínú àwọn tó ṣẹ́kù nínú ìlú ńgbà tó lọ́wọ́ bá la àwọn ẹni rẹ̀ àwọn tí wọ́n fẹ́ là náà.
وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين.
Ẹ̀wọ̀n tó lọ́wọ́ bá sọ.
وأمطرنا عليهم مطرا.
Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba wa rọ̀ omi kalẹ̀ fún wọn. Ṣùgbọ́n omi yẹn kìí ṣe omi mọ́tọ́rù ni tó wá láti sẹ́mẹ̀, kìí ṣe omi ni wọ́n ń retí gẹ́gẹ́ bí pójò su. Ṣùgbọ́n ntọ́ wà ń bẹ̀ ní kíni?
Ọlọ́run níbomi Ọlọ́run ọba ní amtarna alayhim ijaratan min sijil mandud musawwamatan inda rabbik.
من سجل منضود مسومة عند ربك وما هي للكافرين ببعيد.
Ọlọ́run ní àwọn Ọlọ́run gbàtà fẹ́ rọ omi sẹ́ẹ̀ pé níṣòjò sún omi ní ọ̀rọ̀ ihun tí ó rọ̀ fún wọn náà ní òkúta, òkúta ló rọ̀. Ọlọ́run ṣàánú wa o. Láwọn àgbàlagbà fi mọ́ sọ pé Ọlọ́run má jẹ́ kójú obìnrin rẹ̀ rọ̀ lé a lórí.
فلما جاء أمرنا جعلنا عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل منضود مسومة عند ربك وما هي من الظالمين ببعيد.
Allah subhanahu wa ta'ala ní òun wá rọ òjò òkúta lé wọn lérí. Ìní apá kan náà wọ́n mọ̀ fi sọ pé gbogbo pàtàkì bá ti rí ẹni tó ń ṣe homosexual, tó ń ṣe amalu qawmi Lut, tá bá ti rí ọkùnrin àtọkùnrin tẹ́jọ́ ń ṣe zìnà, tẹ́jọ́ ń ṣe homosexual, wọ́n ní nǹkan tá a ṣe ni wípé irú ntọ́nà wọn bá ṣe fún àwọn ọ̀jọ́ Lúùtù yìí náà láṣẹ fún. Àńdọ́nà wo wọ́n ní àlọ́ wá orí òkè gìrìwò kan, ìmẹ̀ká gbẹ́rẹ̀ àbí ká wó òkè gìrìwò kan tá a ti lé tá a mọ̀ pé tá a bá jù láti bẹ̀ yìí tó bá wá sálẹ̀ kò ní yè. Àwa ti wá òkúta pẹ̀lú ẹ̀, á ti dòkúta nú àpò, àbí ká máa ṣe àbí bí ọkọ̀ tó lè kí ló kọ àwọn ọkọ̀ tí wọ́n gbé nǹkan ẹ́ bí àwọn kẹ́lẹ́ pé payloader àbí tó wájọ rú ẹ̀ orí òkè yẹn ni àwa ju ẹni látòkè náà bí ṣe ń bọ̀ nílẹ̀, àwa dìlíìsì òkúta yẹn nílẹ̀ pẹ̀lú ẹ̀ kò yé.
لا إله إلا الله.
Ó yàtọ̀ sí rọ́jímù ẹni tí ó ṣe zìnà tó yẹ pé abilékọ ọkùnrin tó ti níyàwó àbúrò tó ti lọ́kọ tí wọ́n wá ṣe zìnà, ẹ̀ǹpa sọ pé a ṣe rọ́jímù fáwọn ká lẹ̀ wọn lóko tí wọ́n fi kú àbí ká sọ wọn lóko pa.
Abilékọ.
Ó yàtọ̀ sí eléyìí tí ọkùnrin àtọkùnrin náà tó ṣe zìnà àbí obìnrin àtọkùnrin náà tọ́ ẹ̀ wọ́n ní ẹ bá ti gbá wọn mú.
وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين.
Ọlọ́run ní aṣọ sanisi kárí ẹ̀kẹ́ káyà nígbà Ọlọ́run ní àárọ̀ òjò kalẹ̀ fún wọn, kì í ṣe òjò omi, òjò kí ni jẹ́mọ́, òjò òkúta. Lọ́wọ́ sọ yìí pé àmì ń tún máa ń fi sàmà.
أأمنتم من في السماء أن يرسل عليكم حاصبا
Ṣé ẹ wá ń retí ẹ ń fọkànbalẹ̀ wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò lè sọrú òkúta yẹn kalẹ̀ mọ́? Ó sì lè sọ. Ló fi jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe àwọn nǹkan tá à ń ṣe nílùú wa yìí, ìbínú Ọlọ́run ò jìnnà sí wọn. Ẹ rí i pé
أفأمنتم أن يخسف بكم جانب البر أو يرسل عليكم حاصبا ثم لا تجدوا لكم وكيلا. أم أمنتم أن يعيدكم فيه تارة أخرى فيرسل عليكم قاصفا من الريح فيغرقكم بما كفرتم ثم لا تجدوا لكم علينا تبيعا.
Isra, sọ́tò Isra, Allah subhanahu wa ta'ala ní sọ́tò Isra ẹ̀ náà.
أفأمنتم أن يخسف بكم جانب البر
Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní kí ló fi yín lọ́kàn balẹ̀ gẹ́ tẹ́ fi ń rò wípé Allah subhanahu wa ta'ala kò lè jẹ́ kí ilẹ̀ ó jálù mọ́ yín lẹ́sẹ̀,
أفأمنتم أن يخسف بكم
tó jẹ́ pé ilẹ̀ ó kẹ̀ yanu lẹ́gbẹ̀ẹ́ bìkan
جانب البر
tẹ́pẹ́ ẹ̀ ní mọ bòrò ìṣẹ̀lẹ̀ kò ní yẹ yín,
أو يرسل عليكم حاصبا
حاصبا
tàbí kí Ọlọ́run ọba kó sọ òjò òkò kalẹ̀ fún yín, kó fẹ́ atẹ́gùn òkò lẹ́yìn lérí.
ثم لا تجدوا لكم وكيلا ثم لا تجدوا لكم وكيلا.
Ọlọ́run ní látàgídí lakum wàkìlà, ta lẹni náà tí ó tiẹ̀ wá sọ pé òun ni wàkìlù yín, òun làlámọ̀rí òun yín ń bẹ lọ́wọ́ òun tí ó wàá dúró pé Ọlọ́run mọ̀ ṣe bẹ́ẹ̀ ń jọ náà.
أم أمنتم أن يعيدكم فيه تارة أخرى فيرسل عليكم قاصفا من ريح فيغرقكم بما كفرتم ثم لا تجدوا لكم علينا
تارة أخرى فيغرقكم بما كفرتم تجدوا لكم علينا تبيعا.
به تبيعا.
Allah subhanahu wa ta'ala má bínú sí wa o, ṣùgbọ́n káwa náà máa ń rìn ní gbègbè tí yóò fi jẹ́ ká rí bínú Ọlọ́run.
آمين.
Ló fi jẹ́ pé gbogbo òlu tí wọ́n bá ti ń ṣe iṣẹ́ táwọn kan mọ̀lú tó ń ṣe, ìbínú Ọlọ́run ò jìnnà sí wọn. Ẹ̀rẹ̀ tí ń ṣe, ẹ̀yin náà ti ń ṣe Nàìjíríà bí Ṣé wọn àkàwọn house yìí náà jẹ́ ti approve ẹ̀ ń jò ní àbí wọn approve ẹ̀ mọ́?
Àwọn àbúrò fẹ́, alhamdulillah.
Pé kọ́kọ́ debate ẹ̀ ní house gan ẹ̀ dáràn. Wípé wọ́n kọ́ gbé kí lè máa ń pè ṣé bill ni, wọ́n kọ́ gbé bill ẹ̀ wá pé ẹ ṣé ká approve homosexual ní Nàìjíríà. Ìlú tí wọ́n bá ti kọ́kọ́ discuss irú ẹ̀, wọ́n ti dáràn bínú Ọlọ́run. Kámẹ́ wàá sọ pé ẹ approve ẹ̀ tọ̀, alhamdulillah, àdúgbò pẹ̀ ti approve ẹ̀, àbọ̀pọ̀ ẹ̀ debate ẹ̀ gan, ẹ̀ ti dáràn. Kí lẹ́ ń debate mẹ́?
Ó possible kẹ́ ẹ padà.
Torí pé ìtumọ̀ ẹni pé ó pọ̀ sí ẹ̀ ń wò pé ó wà nínú ajẹ́pọ̀ wà nínú yẹn tó rò yí pé ká approve ẹ̀ kò sí láì fi mẹ́. Inna lillahi wa inna ilaihi raji'un.
Wa inna ilayhi raji'un.
So gbogbo ibi tí wọ́n ti ń ṣe báyẹn, wọn jìnnà sí ìbínú Ọlọ́run. Inú ìbínú Ọlọ́run tó sì máa ń ṣe náà ni pé yóò rọ òjò kò lé wọn lérí. Atẹ́gùn.
مسومة عند ربك وما هي من الظالمين ببعيد.
Ọlọ́ni máa ń hiya mina zalimin ba'id. Irú ká sọ atẹ́gùn tí ó lóko nú ká sọ kalẹ̀, òjò tí ó jẹ́ òjò òkúta ká sọ kalẹ̀, kò jìnnà sẹ́ni ọba tó jẹ́ lábò sí bí àwọn nǹkan tó ti ṣáájú. Fa ìdán àwọn nǹkan yìí ó gba ẹ̀kọ́, ó sì gba ìrònú sí lọ́dọ̀ wa jẹ̀mọ́. Ẹlòmíì náà wà ń bẹ àìmọye ní táwọn èèyàn ń dánwò tó jọ homosexual tá à ń sọ yìí. Ẹ jẹ́ káwọn tó kéré jù, masturbation, istimna. Olùkọ́ masturbation, istimna, ó ní pé fúnra ọkùnrin náà iná ni yóò máa bára rẹ̀ láṣepọ̀, nǹkan ó sì jáde lára rẹ̀. Obìnrin náà ń ṣe bẹ́ẹ̀, fúnra obìnrin náà ni yóò máa ṣe tí ó fa omi jáde lára rẹ̀. Nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ eléyìí tá à ń sọ wà láì ó wà láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ yẹn ọmọléèwé mi bí wọ́n fẹ́ márì, àwọn òbí rẹ̀ gbà, àbí nǹkan kan, àbí òǹgẹ̀ ò tiẹ̀ gbádùn fúnra rẹ̀, tàbí ọ̀dọ́ mi náà ó ń bẹ̀rù òsì, kò fẹ́ márì, ó sì wò pé òun ó ṣàṣe nǹkan kan náà, yóò ṣe nǹkan yẹn. Lọ́fà kódà ẹlòmíì níbi masturbation táwọn tó wá ń ṣe nísìn, ẹlòmíì lásán ọwọ́ fóònù ẹ̀ lásán òun náà jọ ń ṣe. Gbogbo tá à ń sọ yẹ, àwọn tó bá rìn dáadáa nínú àwùjọ yóò rí pé àwọn nǹkan tá à ń sọ bó ṣe rí mi. Fóònù ẹlòmíì, obìnrin míì mẹ́tọ́ pé fóònù ẹ̀ náà ni ó mú síbẹ̀ aláwọn tí wọ́n ń wo ìhòòhò èèyàn lórí fóònù síbẹ̀ ní abẹ́ẹ̀kọ́ lẹ́pẹ́ ìhòòhò yẹn ni ó wò, ó sì ti mọ adùn, ó ti mọ ìgbà tí ó wò, ó ti mọ adùn tí yóò rí lásìkò tó wò nǹkan yẹn. Arọ́kùnrin tí ó mọ wò obìnrin báyìí lórí fóònù tẹ́pẹ́ tara tó ń wò yẹn yóò máa assume pé òun bá ṣẹ̀tọ̀, omi ó sì dá lára rẹ̀. Abẹ́ kí ni abẹ́ kọ́ léèsì? Ọlọ́run bá ní gbogbo òṣè sí mọ̀ràn wọn báyìí, gbogbo ohun tó bá ti jẹ́ pé ẹ máa fẹ́ fi ọ̀nà àlùmọ́kọ́rọ́ yìí lọ bí tọ́lọ́run ọba ṣe léèwọ̀ yẹn, Ọlọ́run ọba ní ṣé ẹ ní fọkànbalẹ̀ wípé Ọlọ́run ò lè padà sọ atẹ́gùn tí ó ní òkúta nínú yín lórí.
أم أمنتم من يرسل عليكم أن يرسل عليكم حاصبا فستعلمون
من في السماء أن يرسل عليكم حاصبا.
Fasata'lamuna kayfa nadhir.
كيف نذير.
Fasata'lamuna kayfa nadhir. Ó ní ẹ̀ ń bọ̀ wá mọ ìta nítorí ẹ̀ ṣe wá sí nígbà tí ìyà Ọlọ́run bá dé. Fasata'lamuna kayfa nadhir.
كيف نذير.
Ẹ̀ ń padà yóò padà yé yín ìdí tá a fi ń ṣe wá sí, tá a fi ń fẹ́ fòfò yóò padà yé yín. Ṣùgbọ́n kó tó dìgbà náà jẹ̀mọ́, ẹja túbá. Àwọn tá a bá ń ṣe tọ́jọ́ àwọn ọjọ́ tó ti kọjá yìí, ẹja sáko díẹ̀ o, nítorí pé Ọlọ́run bá subhanahu wa ta'ala kò sí àdéhùn wípé irú ìyà yẹn ò ṣe kí ni o, pé kò ṣẹ́kù.
وتب مما جنيت وأنت حي وكن متنابها قبل رقابي.
وكن متنابئا قبل رقابي.
ستندم إن رحلت بغير زاد وتشقى إذ يناديك المنادي وتشقى
يناديك المنادي وتشقى إذ يناديك المنادي.
المنادي.
Ìtàpá náà ni ẹ pé tazawwad lilladhi la budda minhu
تزود للذي لا بد منه
fa innal mauta miqatul ibadi.
فإن الموت ميقات العباد. فإن الموت ميقات العباد.
فإن العباد.
Torí pé owó náà sábẹ́ ni ẹ̀ ń jẹ́ òkú tó tòrọ̀ ọ̀sán mọ́, ǹjẹ́ oyin lè tó lumọ́ ẹ̀rẹ́ sẹ́ẹ̀mí ti kọ́rú náà, èyí ti lọ́jà ẹ́.
تزود تزود للذي لا بد منه.
Àfàwà ṣe wá sí fún ọ. Àfààní tí ẹ̀ dúró tí wọ́n ní pé òkúta ó yọ̀rọ̀ lẹ́sàmẹ̀ pé àwọn èèyàn masturbate, àwọn èèyàn ń ṣe homosexual, àwọn èèyàn ń ṣe gbogbo nìkan nìkan lọ́wọ́ bá fún abẹ́ ká ṣe tó jẹ̀tọ̀.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم.
Mo sọ fún ẹnìkan pé jẹ́ káwọn èèyàn, mo sọ fún ẹnìkan, mo ní jẹ́ káwọn èèyàn bú ọ pé oníyàwó mẹ́rin, jẹ́ ká bú ẹ̀. Wọ́n bí wọ́n pé ṣé mo ṣe èsì náà ni? Àbí ṣé ẹ̀ka mi pé mo ṣe homosexual ni? Àbẹ́ bá mi pé mo masturbate? Ẹ gbogbo eléyìí àwọn èèyàn tọ́lọ́run lè fi àjẹrẹ́ lórí nìyẹn. Gbọ́ pé àbí kí wọ́n àbí jẹ́ ká gbọ́ pé o má rí ẹ́lì yá ọmọdún mélòó ló sì sáré lọ fẹ́ yàwó, kí ní bá rí rẹ̀ rò, kí ló ní lọ, sẹ́wọ̀n ló ní lọ, jẹ́ kí wọ́n sọ yẹn. Torí ìyẹn pé ọ ju kó o ṣe tí Ọlọ́run ò fẹ́ tó lè fa òjò òkúta lé ọ lórí lọ. Bókúta ò bá ti rọ̀ lé ọ lórí, àfààní tazawwad lilladhi la budda minhu.
تزود للذي لا بد منه فإن الموت ميقات العباد فإن الموت ميقات العباد.
Àfààní lọ pèsè lẹ̀ lilladhi la budda minhu fún nǹkan tó yẹ pé kò síbù yẹ tó bá sẹlọ́n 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 tó kò bá rọ̀ láti sẹ́wọ̀n tílẹ̀ tí sòkòtò rẹ̀ gbálẹ̀ tí sáké báyìí sọ ti kọ́rú náà tí ẹsẹ̀ ilẹ̀ olúmọ lẹ́sẹ̀ tọ́ fọ́ǹbù tó rìn ní táǹkù táǹkù tí nǹkan kò sí ọ́. Àfààní pèsè ilẹ̀ fún nǹkan tó yẹ pé lábùdàmínú kò sọ́gbọ́n tó lè dá sí ìyọ́ ṣẹlẹ̀ ni.
تزود للذي لا بد منه فإن الموت ميقات العباد فإن الموت ميقات العباد.
Àfààní ikú náà ni miqatul ibad, ikú náà ni end point ó ń kálukú, miqat ó náà ní stop point wa ó kálukú bá ti ń dé bus stop yóò ṣe kí ni, yóò sọ̀kalẹ̀. So àtẹ̀ntí ó gbọ́dọ̀ sọ Ọlọ́run ọba lẹ́nu, àtẹ̀ntí Ọlọ́run bá sọ̀rọ̀ tó ní tọ́lọ́run ọba ló sọ yẹn, nígbà tí èèyàn bá dé bus stop tèèyàn èyí ó sọ̀kalẹ̀.
فإن الموت ميقات العباد فإن الموت ميقات العباد.
Àfàwọn ni wàtúb mimma janaita wa anta hayyun.
وتب مما جنيت وأنت حي.
Àfààní túbá lórí tọrọ àforíjì ronúpìwàdà níbi gbogbo ohun tó ń ṣe wa anta hayyun nígbà tó sì wà láyé báyìí.
حي.
Wa kun mutanabbihan qabla
رقابي وكن متنابعا قبل الرقاب.
Àfààní ẹ̀ tètè gbá wá sí lásìkò tá à ń ṣe yìí qabla riqad kó tó di pé ikú ó kùn ọ́ lóorun. Téèyàn bá ti sùn tí ò jí mọ́ báyìí ó ti parí nìyẹn. Tó ti yé mo sọ kan bẹ́ẹ̀ nìkan tó kàn mo ní ẹni tí wọ́n ní kó ṣe tọ́lọ́run ọba láyé tí ò ṣe nígbà tó bá sùn tí ò bá jí mọ́, so ó fẹ́ bó kọ̀ ni ní tó bá yẹ kí wọ́n bá ṣe ń bẹ̀ wọ́n bá ṣe, èyí tó bá yẹ káwọn èèyàn bá ṣe pé à ẹ jáwẹ̀ fún bàbá wọ́n bá wẹ̀, èyí tó bá yẹ kí wọ́n bá ṣe nínú ara rẹ̀ náà pé tọ̀ eléyìí ẹ bá ṣe, eléyìí ẹ bá ṣe wọ́n tọ̀. Ṣùgbọ́n kó o ṣe nígbà tó ń bẹ láyé yóò mọ̀ sí ọ láǹfààní pọ̀.
وتب مما جنيت وأنت حي وكن متنابعا قبل الرقاب وكن متنابعا قبل الرقاب.
Kí ló wá fàtàrí gbogbo àfi pọ̀ báyà fà ní sàtàndámù.
ستندم.
Ìrọ̀hìl tàbí ọ̀rọ̀ èrè záàdì.
ستندم إن رحلت بغير زاد
وتشقى
إذ يناديك المنادي وتشقى إذ يناديك المنادي.
Àfààní sàtàndámù ìrọ̀hìl tàbí ọ̀rọ̀ èrè záàdì.
ستندم إن رحلت بغير زاد.
Àfààní ó kábàámọ̀ ọlọ́mọdé á kábàámọ̀ bú.
ستندم
Àfààní ó kábàámọ̀ ìrọ̀hìl tàbí ọ̀rọ̀ èrè záàdì.
إن رحلت بغير زاد.
Tí èèyàn bá lọ tí kú bá lọ káyẹ̀ mórí pé ìságbọ̀ ìnígbà náà èyí ó kábàámọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
وتشقى إذ يناديك المنادي وتشقى إذ يناديك المنادي.
Afáàsì ni ẹrú ẹni bẹ́ẹ̀ yóò wà nínú ẹni tí yóò sórí ibú ọlọ́mọjà sínú wọn. Ìdí yóò ní adé kalimọ̀ náà dé nígbà táwọn olùkọ́ bá ń pèpè lálẹ́ kìyàmọ̀ pé àwọn olórí rere ọlọ́njà wà ń bẹ̀, àwọn olórí ibú rẹ̀ mọ́jà sínú wọn. Almuhim ni wípé Ọlọ́run ọba ń rán wa létí àwọn tó ti fìyà jẹ lórí àìgbọ́rọ̀ wọn sọ́lọ́run ọba lẹ́nu. Ó wá ní káwa náà ó máa ronú sí wípé àmì tó máa ń fẹ́ sàmà An yursila alaykum hasiba fasata'lamuna kayfa nadhir fasata'lamuna kayfa nadhir.
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير فستعلمون كيف نذير.
Bí ní láì lọ́wọ́ ìlú kọ́ tó bá di jọ́bẹ̀jọ ọdún ayé náà láti wà á wàá sọ ọ̀rọ̀ àwọn àsábùlì fíìl lódìdí, ọ̀rọ̀ àwọn àsábùlì fíìl, bóòlù Ọlọ́run bá ṣe bínú sí wọn, bóòlù Ọlọ́run ṣe pa wọn rẹ́, kí ló fà á tí ẹ fẹ́ wó Káàbà àti gbogbo ìtọ́rọ̀ ọmọ kí sọ yẹn inshallah lọ́wọ́ ìlú kọ́ àtàwọn ẹ̀tọ́ onírànràn àgbẹ̀rẹ̀ táwọn àfáà máa ń sọ fún wa yìí nílẹ̀ ìtara gbogbo ilẹ̀ àfijọ́ mẹ́jọ clear Ọlọ́run kókó wa lórí dáadáa. Aqulu ma tasma'un astaghfirullaha al-azim li wa lakum wa lisa'iril muslimin min kulli dhanb innahu huwal ghafurur rahim. Hadha wal ilmu inda Allah wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum.